Tourism ní Kenya, wọ́n ń pa owó. Àwọn wèrè lẹ́ ń san minimum wage fún bí wọ́n lọ sọ́fíìsì.
Àwọn ọ̀rọ̀ kò bá kò gbé kọ̀ọ̀kan.
Bóyá kámi kọ àwọn yìí tí mo bá nu studio yìí láàárọ̀ yìí, ó jẹ́ kí inú bí mi díẹ̀.
Ẹ ra máa.
Ẹ ṣe máa mélòó ẹ̀, because taba ní ká máa ṣe bẹ́ẹ̀ yìí, àwa yìí ń sìn ọ̀sán ti fẹ́ dìrọ̀lẹ́ lọ fún wa, à ń sọmọ kékeré mọ́. Ìtòdẹ̀kùn sì kì í ṣe àtẹnujẹ kí wọ́n fẹ́ fún wa jẹ, kí la fẹ́ rí jẹ. Ṣẹgbọ́n ṣẹgbẹ́ ṣẹrí bẹ́ẹ̀ ń sìn. Ibi tó lọ ń dẹ̀ pọ́n mi dé lè níyì, tí bá fẹ́ jẹ́ kí mo fẹ́ lọ máa bẹ̀rẹ̀ sí fimú gbóòórùn di wọn ní Àbújá ni wọ́n á ti pè mí tipẹ́. Bẹ̀tẹ̀ Ọlọ́run ò bá tèmi jẹ́ débẹ̀. Ìdáyé pé wọ́n ń pè mí. Ẹ lè gbọ́ pé wọ́n ní ààrẹ Doyin ṣe kí èmi kọ́. Èmi kọ́. So gbogbo pé a fẹ́ ṣe ìwọ náà, days of rage, days of rage. Now we have coordinators for Ibadan, we have coordinators for kinní kan. Ta ló ń sanwó íńtánẹ́ẹ̀tì yìí gan, data? Ìrì tèmi ń sọ yín sọ, ọmọ mi ló dà ipò ń bọ̀ mí sìn, ọmọ mi ló ń ṣe kíní íńtánẹ́ẹ̀tì ilé mi kì í sọmọ kíní city kíní kan one private, ọmọ mi ló ń ṣe ńlé. So tí bá dẹ̀ jókòó, tí bá ń ṣiṣẹ́ lórí, ó easy fún mi. Tí bá wà ń ta kékeré tí máa ra yẹn, màá mọ bí n ti fẹ́ fi wò àbí. Ìtẹ́ ìfi ń wà ń bẹ̀ lórí Twitter, lórí kíní yẹn, láì níṣẹ́ lọ́wọ́, ebi dẹ̀ ń pa yín. Ta ló ń sanwó fún yín? Níbo lẹ ti ń rówó? Níbo ni? Kí lẹ fẹ́ jẹ́? Báwo ni ọ̀rọ̀ Nàìjíríà ṣe ká yín lára ju àwa kan lọ? Èèló lẹ̀ ń san gẹ́gẹ́ bí owó orí tẹ́lẹ̀ òpin ti jí? Iṣẹ́ wo ni ẹ kọ́? Skill wo lẹ ní tẹ̀fílẹ̀ òpin ẹ kí nǹkan yàtọ̀ fún yín? Àwọn olè wá ń jà fún ẹni Tinubu ó ṣe wèrè, ó ṣe kinní kan. Èmi àti òṣèré rí ẹni tí mọ̀ tó jọ́rẹ́ mi gidigidigidi, tó jẹ́ bí aláàánú mi gan, Ayọ̀délé Akẹ́lẹ̀, Tinubu bá tiẹ̀ jẹ́ ni. So tí máa fi wọlẹ̀, tí ò bá sọ jáde publicly pé òun ṣàṣìṣe lórí ọ̀rọ̀ Ayọ̀délé Akẹ́lẹ̀, èmi àti ẹ ò lè ṣọ̀rẹ́. Ṣùgbọ́n mi ní pẹ̀lú ọ̀bọ jáwùrà kìíní ẹ nítorí Tinubu kan ṣe kíní, president Nàìjíríà ni. Tí o bá tẹ́ ẹ lọ́rùn, ìwọ tó ló jẹ́ ṣòwò rẹ tó gbé gbáàbò lẹ́ẹ̀mejì, tó bá yẹ pé onítìjú gàn kó láwọn tó ń bá ẹ dámọ̀ràn wá sọ pé orí ẹ ò pé, nǹkan tó ń ṣe lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ìwà wèrè ló ń wù, kì í ṣe ìwà pé ẹni kí ìwà wèrè ni. Èmi ò gbégbá àbòrí ń sìn, mi ò bá yín ṣe kí mi ò sí pátì rí. Pátì tí mo join gbẹ̀ ní NCP ti Gani Fáwẹ́hìnmí, èmi ni mi interpreter wọn ní 2003. Gbogbo bàtà wà ní àtìbàtà yẹn, èmi máa ń sọ Yorùbá tó bá sọ òyìnbó wọn àyìnkan kan bẹ́ẹ̀, mo ń tẹ̀lé wọn káàkiri. Bàtà rẹ ti ṣe ń tábẹ́ ṣe yẹn láti fi sọ pé à ń láti ṣe bẹ́ẹ̀, à ń láti bá wọn jà pé nǹkan bẹ́ẹ̀ àdẹ̀tọ́ ọmọ bá ṣọ. So èmi lè sọ pé mo fẹ́ ṣe, mo fẹ́ fi ẹ̀hónú hàn, Sowore ò lè sọ.
Báwo, kí ló dé tí ò lè sọ? Ọmọ Nàìjíríà ni.
Ó ṣẹ̀ṣẹ̀ gbé gbáàbò, ó fẹ́ di ààrẹ ni, wọ́n dẹ̀ nà ẹ́. Ẹ bóyá wọ́n rig, bóyá wọ́n rig, ìwọ náà ni chairman party, ìwọ náà ni presidential candidate, ìwọ ni treasurer, ìwọ ni everything, ìwọ ni ẹ tó mẹ́wàá. So tó bá di Nàìjíríà bí bẹ́ẹ̀ máa rú Nàìjíríà nìyẹn. Ẹ má ṣe mi gbọ́ o, èmi ò sọ pé kí àwọn èèyàn kan máa jáde o lásán pé ebi ń pa wá, ebi apẹni tí ò ṣiṣẹ́. Then, kí ni ìdí ẹ̀ tí ò fi ṣiṣẹ́? Kò sẹ́ tó tí ì sọ. Akàn ń sọ̀rọ̀ káàkiri gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì, ta ni gọ́ọ̀mẹ̀ntì? Ẹ bọ́ra ni gọ́ọ̀mẹ̀ntì ni. Àwọn Ìgbò wọn lọ ń kó àdìrẹ náà máa ń ṣe ní Abẹ́òkúta, ìlú ìyá mi. Máa lọ ń dìídì ra àwọn àdìrẹ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó máa ń so tie and dye. Kò wọ́n púpọ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn téèrú náà fi ń ṣe. Ó dẹ̀ máa ń pẹ́, mo ẹ̀ máa ń bá mi faṣọ, mo lè lò fún 15 years. Mo wá dé ibi tá a ti ń ra àdìrẹ, mo wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn shops tó wà ńbẹ̀, wọ́n ti ń ṣe bí wọ́n ti ń modernize ẹ̀. Ìyẹn nìkan kọ́ o, nítorí àfojúdi tragedy o. Gbogbo akàn sọ̀rọ̀ bí ẹni pé nǹkan tí ń ṣe wá ni. Àwọn àdìrẹ tí wọ́n á rí nínú bẹ̀, àwọn àdìrẹ tó ń kó wá láti China ni, tó ti lọ print.
Àwọn ìyá ẹ̀gbá yẹn tí wọ́n kó fún ọ̀rọ̀ láti fi ra yíbò ló kó fún wọn, owó cocaine, proceed cocaine. Wọ́n wá ń sẹ, ah, eléyìí àti ti China, wọ́n tún sọ pé ti China ni. Mo ní àwọn ti tiwa yẹn ń kọ́?
Pẹ̀lú ìdùnnú.
Ẹ mo ní ti tiwa yẹn ń kọ́? Àwọn ìyá yẹn wọn, ah, àwọn èèyàn dà, wọn kì í béèrè tiwa yẹn púpọ̀ mọ́ nítorí, ah, mo wa mọ́tò wá láti Ìbàdàn, mo dé Ògèrè, mo á ní kí sáré wá sáré kùtà kí n ra àdìrẹ bí ṣe máa ń rà àdìrẹ China, mo á máa rà. Ah, ilé màá le. Mo wá pe àwọn ọ̀rẹ́ mi kan tó yí tó ń wà pẹ̀lú àwọn tó ń ṣèjọba lógùn State pé orí burúkú ti dé báyìí, ṣé wọ́n tún máa ṣe lè tẹ́ tọ́wọ́n ní Yorùbá are lazy, wọ́n ti lé gbogbo wọn kúrò. Tẹ́ bá lọ sí gbogbo kíníkà gbogbo tẹ́ a lè máa ṣe trading, buying and selling ò kí ń develop orílẹ̀-èdè. Àìkàwé dáadáa ló ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Tí ẹ bá ń tó bá mú yín máa fi owó kó ntí ẹ lè produce ní àní ọ̀dọ̀ yín wọlé, inú ìṣẹ̀lẹ̀ máa kú sí. Ìtọ́ ẹ pé àwọn ọmọ tí ẹlẹ́ẹ̀rán lọ sílé ìwé tẹ́ni kan máa kọ́ ní ìwé ọ̀fẹ́, tí ń ṣe pé ntí ó máa jẹ́ kí orílẹ̀-èdè yín fi dàgbà lẹ́fẹ̀ẹ́ máa kọ́ wọn. But the challenges you face as a people must form the fulcrum of your curriculum. Pé gbogbo àwọn ìpèníjà tí ẹ ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí agbègbè, lájẹ́ nǹkan tí ẹ máa wò tí ẹ fi máa kọ́ àwọn ọmọ, tí àwọn ọmọ yẹn á fi di ẹni tí á lè ṣe ọ̀nà tí ẹ fẹ́ gbà, tí wọ́n á lè gbin nǹkan tí ẹ fẹ́ jẹ. Tẹ́ bá ṣe àìlera tẹ́ pé àwọn ọmọ yín ni wọ́n á lè tọ́jú yín, oko ẹrú lẹ wà, ó lè lọ́pọ̀lọpọ̀. Àìníṣẹ́ lọ́wọ́ ló ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ìjọba ò ṣe eré. Arákùnrin sọ pé kán dá subsidy padà, tó máa dá padà, ìyẹn that's too simplistic. Èmi mọ olè tí wọ́n ń fi subsidy jà gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo ṣe ní Ondo State. Ìgbà tá a wà níbẹ̀ náà, ìgbà tá a wà ní Ondo State ní kíní ọ̀rọ̀ epo kan èdè ṣẹlẹ̀ ní 2018. Gbogbo iṣẹ́ ni iṣẹ́ mi. Ìjọba máa sọ pé ìlú fẹ́ dàrú àbí kankan bẹ́ẹ̀, wọ́n báyìí máa jẹ́ kí ààbò wà nílùú. Wọ́n wá pe àkíyèsí wa sí pé àwọn èèyàn ní epo, wọn ò ta, wọ́n tún ń ta lóru, wọ́n ń gbó olè. Akérédolú, kọ́lọ́n kó fọ̀run kẹ́.
Àmín.
Ó bá pípé à high priest, nǹkan kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn kinní mi? Nǹkan ni ẹ̀gbọ́n kò tẹ̀ tí ì yé mi o. Èmi kàn kò fìrí síta. Àwọn èèyàn wá ń sọ fún mi pé chief of staff Akérédolú gangan, Gbénga Alé, òun ló lórí àwọn ọ̀bàyéjẹ́ yẹn. Òun ni bàbá olè, bàbá olè, gbogbo ẹnu fi sọ kó wá sùn mí o, pé òun gangan ni ọ̀gá àwọn independent marketers tó máa ṣàlàyé bọ́n yìí máa bọ́n ìgbà tó máa tepo, iye tó máa ta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn parọ́ pé nǹkan wọn láàrin ọjà ń sìn, gbogbo àwọn tó ń pè ní market associations ẹ̀, èmi lé wọn wọ́n gbó ní Londo State, mo lé wọn pa.
Àwọn ọ̀ka.
Àwọn ló máa sọ iye báyìí náà máa ta ta, wọn ò gbìn kankan rí, iye báyìí náà máa ta ṣu. Ẹ lọ wádìí, ẹ̀yin oníròyìn, ẹ má yẹ kó jẹnu èsì lẹ́tọ̀ máa ṣe ìròyìn. Ẹ lọ wádìí nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo association, union, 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 ó lè ná fi ń jà. Ìgbà tá máa ṣe pé tá máa wádìí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, Akétìrá, kí ló ṣẹlẹ̀? Ó wàá pè Yẹmí Ọ̀ṣínbàjò, vice president, bí a Yẹmí ò wọn kọ́ kíra wọn, Àkẹ́tì bàbá kíni, kí ló ń dó ṣe ti ṣe ẹ fún alẹ́pọ̀ àwọn ènìyàn Àkẹ́tì bàbá láyé, àwọn ọ̀jẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ ọ̀dọ́ ẹ Àkẹ́tì bàbá. Ó dẹ̀ pé Kachukwu, minister of state Petroleum, pínpínpínpín.
petroleum.
Ah, yes, Excellency, please, what is happening? Ondo State does not. We never, sir. What I'm having on my laptop, Ondo is saturated with petrol.
Níbo ló wá wà?
Saturated. Ìdí ìrókò náà ń gbé gbà lọ.
Wọ́n ta síbòmíì.
Ọ̀ṣínbàjò náà ó wá fún Àkẹ́tì ní code pé kìnnì kan kìnnì kan. Wọ́n á ní kí lọ bá Mr. Birigi, general manager NNPC Mọ́ọ̀sìnmi. Kó náà máa gbọ́ bí ṣe ń sọ ẹ̀ racket. Mo dẹ̀ débẹ̀, ọjọ́ 2 mo lò ní Mọ́ọ̀sìnmi.
Wọn ò mọ̀ pé kí ẹlòmíì ló gbé mi náà wá ṣe bàràǹdà alámí láàrin wọn àti NUPENG àti PENGASSAN àti gbogbo gbogbo jaguda people. Àwọn máa kó wọn máa rẹ epo mọ́lẹ̀ ńbẹ̀ ni wọ́n á dẹ̀ gbégbá ìdí ìrókò. Àwọn customs máa fún ọ ní nọ́mbà, wọ́n máa fún ọ nọ́mbà ni wọ́n ń gbé lọ. Tó bá fẹ́ gbé báàgì kọjá nídìí ìrókò, wọ́n á dá ẹ dúró. Odindi táǹkà wọ́n ń kọjá lọ.
Lọ́fẹ̀ẹ́.
Wọ́n ń kó bọ́n wọlé. Wèrè kan lòun ṣe passport, ó ní achievement ni pé wọ́n ń gba passport láàárọ̀ ọjọ́ 2. Ẹ fẹ́ lọ sọ́run ni? Kí ló yẹ passport ṣe? Kò sọ nípa àwọn Chinese tó ń kó wọlé, tó máa ń gbin ẹ̀gẹ́. Kí ni Security and Exchange Commission wà fún? Láti mọ̀ nípa expatriate quota. Èmi ò tí ì rẹ́ni tó da tó demonstrate lórí yẹn. Yẹn sọ pé àwọn yóò kàwé mọ́. Expatriate quota, Chinese ò lè jẹ́ gbin ẹ̀gẹ́ mọ́ sí púpurú tí wọ́n lókìtì pupa púpurú tí wọ́n, because cassava tó ń gbìn sìn, wọ́n lọ ń ta ní ethanol, wọ́n ò fi ṣe gàrí mọ́. Ìwọ tó bá gbin cassava ní gbogbo Rẹ́mọ tí ń wà ẹ́ ń sìn, wàá tún wá gbọ́ lọ́dẹ tó máa ṣọ́, nítorí àwọn Chinese náà tó bá ti rí pé cassava ẹ̀ tẹ́ pé nṣà ló ń gbìn, kìdẹ́ ṣe Ìgbò ló ń gbìn, tó bá ti wá lọ ṣọ́ ẹgbẹ́ gan, wọ́n á lọ wúta.
Lóru.
Wọ́n á wúta. I'm talking about existential problems.
Solution.
Ìpèníjà tá a wà ń rí tí kì í ṣe pé kí ọkàn èdè jókòó sórí íńtánẹ́ẹ̀tì kó máa ní kán kan wá jalè, kán wá jà, kán wá ṣe kíní kan nǹkan kan bẹ́ẹ̀. Nìkan tó wá sọ nípa pé wọ́n ń ṣe ìwọ́de yìí, mo ti gbìyànjú díẹ̀, mo ti gbìyànjú gan nígbèsí ayé mi yá, mo try gan, mo gbìyànjú, ṣùgbọ́n gbogbo nǹkan tí mo rí, Ọlọ́run dídì jẹ́ kí n lọ sínú ìjọba láti lọ rí àṣírí àwọn èèyàn. Mo rí fáìlì owó táwọn èèyàn gbà náà fi celebrate Gani Fáwẹ́hìnmí, ₦14 million. Ọdọọdún náà ẹ máa ṣe. Nígbà ayé governor Mímíkò, ó fún ọ́fíìsì mi ló ń bá wọn process ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Màtí ìwọ̀n adé mu Gani tó train mi.
Yẹn fi 14 million.
Gani tèmi mọ̀ láti 1969.
Ètò.
Kí lẹ fi ṣe fún Mohammed ní abẹ́ fún àwọn kìnnì kẹ́ fi ṣe symposium tó máa ṣe kí ní báyìí? Kò sí activist tó ń gbowó lọ́wọ́ anybody láti wá sọ̀rọ̀. Ìyẹn á fowó wọn mọ́tò ni. Kò sẹ́ni tó ń ṣe pé, kò sẹ́ni tó ń sòtẹ́ẹ̀lì, kò sẹ́ni tó ń àhá. Mo rẹ̀ rí gbogbo bí 14 million, 14 gafamog.
Ẹja wa wò báyìí.
Kàtìkàtì people.
Ẹ ń dábàá ojútùú fún ìṣòro tá a ní wípé a lè ìlú ò lè tó báyìí kó jẹ́ pé ẹ̀kọ́ tá à ń kọ́ kì í ṣe láti fi tán ìṣòro ara wa.
A kàn ń gba certificate.
Kì í ṣe pé láti fi ní àwọn ìmọ̀ láti fi lè ṣiṣẹ́ ọwọ́.
A kàn ń gba certificate.
Gbogbo èèyàn fẹ́ ṣiṣẹ́ ìjọba.
Àwọn tó fẹ́ iṣẹ́ ìjọba yẹn gan-an náà, ṣọ́ fẹ́ ṣiṣẹ́ ni? Wọ́n fẹ́ wà ń bẹ̀ kán lè máa gba minimum wage, kán lè máa gbowó, kán lè máa sọ workers' rights náà ni. Tẹ́ bá wo gbogbo tó ń pè ní allocation, gbogbo owó tó tí gbogbo state ń gbà, èyí tó fi ń sanwó fún òṣìṣẹ́ níbẹ̀ á fẹ́ wọ between 85 and 90%. Àwọn tó ń fi 85 and 90% sanwó fún ìwọ̀n tó 5% of the total population gbogbo ìlú. Wọn tó bá ti sanwó fún workers á lọ rajà ní market. Níbo náà ti ń ṣe ẹ̀ tó ń níláárí? Ṣèbí ẹni tó yẹ kó serve ìlú ni, ìlú ló ń serve àwọn tí wọ́n dẹ̀ ń lọ síbi iṣẹ́. Wọ́n sọ local government autonomy, èmi bá wọn yọ pé wọ́n gba autonomy o. Nǹkan tí mo rí níbẹ̀ ni pé àìní àròjinlẹ̀ náà ni. Tẹ́ bá ní ẹni constitution tí ó jẹ́ federal constitution, a federal constitution cannot, and I repeat, cannot
And will not.
Operate a three-tier government. A federal constitution, so-called, cannot. That is not to say pé kò ní sí arrangement fún local authorities. Ẹ get ẹ̀ ń sìn. Káwá ní constitution ti tiwa, Constitution of Nigeria, Constitution of Nigeria, láì ní àròjinlẹ̀ náà ni any constitutional law student á mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí wọ́ wá, because lára àwọn ìbéèrè tó máa ń ní ká dáhùn ká tó di kókó tẹ̀ tó di pa aláàánú lọ sí law school, ká tó di lọ́ọ̀yà, ni pé, is Nigerian constitution truly federal? Àwa mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti gbà tí General Aguiyi Ironsi tó ti báyé Nàìjíríà jẹ́, òun àti Ben Nwabueze tó gbé decree 34 wá.
Unitary law.
Regionalism la practice tẹ́lẹ̀. A practice regionalism ìgbà tó ń ṣe kú wọn, for whatever reason, ká má gbé yẹn wálé ní. Ìtọ́kọ́kọ́ gbé wá gbàgà tó ń sáyìn tó lọ ní May 24, 1966 ní decree 34 of 1966. Kí ni àwọn nǹkan tí decree yẹn ṣe? Harmonization of civil service, ìtọ́kọ́kọ́ ṣe ni. Tẹ́bàdé rántí Ahmadu Bello, ara nǹkan tó kọ́kọ́ jà lórí ẹ̀ nìyẹn, pé ó ní àwọn èèyàn wọn ò tí ì kàwé nílànà ti àwọn Gẹ̀ẹ́sì, English, pé àwọn ọmọ Ìgbò ló wà lẹ́nu iṣẹ́ wọn jù àtàwọn Yorùbá díẹ̀díẹ̀, pé òun ò ní gbà. Harmonization of civil service àkọ́kọ́. The second one lára decree 34, kẹ́lẹ́ wọn tó ti wọ́ bọ̀ ní kàmákàyé máa yọra lẹ́nu. The second one tí wọ́n kọ́ gbé ni pé kò sí tó ń jẹ́ regions mọ́, ó ti di provinces. Ìkẹta ni pé kò sí region, kò sí ẹni tí a lè sọ pé òun fẹ́ embark, òun fẹ́ gbé ìgbésẹ̀ láti invest, láti dá nǹkan ṣe láì gba àṣẹ lọ́wọ́ ìjọba ológun Nrosi. Àwa náà fi ti wọ́n fi ìyẹn bà ti ilẹ̀ Yorùbá jẹ́, nítorí àwa ò gba owó lọ́wọ́ ẹnìkankan tẹ́lẹ̀. Owó kòkó náà la fi ṣayé. Àwa ò ṣe. Ìgbà tó ń pariwo minimum wage tí wọ́n sọ nígbà ní 1955, tí wọ́n ń jà sọ̀rọ̀ minimum wage tí wọ́n peg at 2.5 shillings, Awólọ́wọ̀ náà wọ́n á sọ 5 shillings. Ó dẹ̀ emphasize ọ̀rọ̀ owó orí, tax, ó san 5 shillings ọ̀dọ̀.